Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Oh, fídíò yìí, mo fẹ́ ṣe fídíò yìí nítorí Muyideen àti àwọn àfáà kan, ṣùgbọ́n kó tó di pé mo bẹ̀rẹ̀ fídíò yìí, mo kí gbogbo ẹ̀yin àfáà ní kíkí ọlá, gbogbo ẹ̀yin àfáà òdodo ni o. Mo kí ní kíkí ọlá, mo kí ní kíkí ọlá, mo kí pé salamu alaikum wàràmọ́túláì babarakatu, kí àánú Ọlọ́run, ìgbéǹde Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kí ó máa bá gbogbo wa àtàwọn sàábé rẹ̀. Fídíò yìí, just a short video, because mo ti rí pé a ti pe ọ̀rọ̀ yìí ní eré, kò ń ṣeré mọ́, a ti pè ní àwàdà, kì í ṣàwàdà. Bí abádẹ̀tara lé ẹni ní ọ̀pọ̀, a lè ríra lọ́wọ́n. Muyideen àtàwọn àfáà kan, ẹ wá ná, because nígbà mìíràn a ò gbọ́dọ̀ finá sí abẹ́ òrùlé sùn. Gbogbo wa pátápátá la ní ìmọ̀, gbogbo wa la ní kímọ̀, gbogbo wa ni Ọlọ́run fún ní ẹ̀bùn. Ohun tí Ọlọ́run dẹ̀ fún gbogbo wa, ó fún wa nítorí ìdí kan tàbí èkejì ni. Ẹ̀yin àfáà, ẹ̀yin àfáà yìí, ẹ̀yin àfáà yìí tẹ́ ń support Muyideen, mo fẹ́ bi wá léèrè wípé ṣé iṣẹ́ Ọlọ́run là ń ṣe ṣá? Èyí tẹ́ ń ṣe nípa ọ̀rọ̀ Muyideen yìí, ṣé iṣẹ́ Ọlọ́run ni? Ṣé iṣẹ́ tó ní láádá nínú ni? Bọ́bọ́ wá ní láádá nínú, irú láádá wo ló wà nínú iṣẹ́ tẹ̀yìn àfáà yìí ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel? Lóòótọ́, ìgbà tí fídíò yẹn kọ́kọ́ jáde, mo jáde lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel wípé àbí kò wá tán bí ọ̀rọ̀ Ọlọ́run ló jẹ́ kó kọ́kọ́ fi bá Muyideen, kí Muyideen kó lè mọ ẹ tí wọ́n ń pè ní Ọlọ́run. Kò ṣàìsẹ́ pé Muyideen ò tí ì mọ Ọlọ́run o. Muyideen àti máa wọ bí 40 something years age bóyá wáyé náà, a ti máa gbúrò Ọlọ́run, yálà mùsùlùmí, yálà lójú ọ̀nà Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n ká wá kókó ń bẹ̀ wípé wọ́n ti polówó Ọlọ́run fún Muyideen láti kékeré, ṣùgbọ́n Muyideen ò gbà. Ká wá sọ wípé bóyá àṣẹ̀ṣẹ̀ fẹ́ wá máa polówó Ọlọ́run fún Muyideen now, irú Ọlọ́run wo là ń polówó fún Muyideen báyìí? Àti pé mò ń béèrè lọ́wọ́ àwọn yẹn àfáà yẹn wípé irú Ọlọ́run wo lẹ́ ń polówó fún àwa tá a fẹ́ join ní yín àti àwọn tó fẹ́ join ní yín? Iṣẹ́ Ọlọ́run tí ò bá ti ní ládá nínú, ládàáre nínú, ẹ jẹ́ àjọwọ́ rẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ, ẹ̀yin àfáà yìí, ẹ ṣiṣẹ́ Ọlọ́run tó ní ládàá àlùbáríkà nínú pẹ̀lú nǹkan tá à ń ṣe lórí ọ̀rọ̀ Muyideen nìyí. Tá a bá sọ pé kí ló fà á wàhálà yìí gan báyìí, a máa sọ pé torí pé Muyideen, torí pé Àgbàlá Gabriel na Muyideen, àbí bẹ́ẹ̀ kọ́? Tá a bá ní kí ló fa ìṣòro yìí ń sìn, a máa sọ pé torí Àgbàlá Gabriel ó na Muyideen. Ẹ̀yin àfáà yìí, mo fẹ́ bi léèrè béèrè kan. Ǹjẹ́ Muyideen lè bá yín gbé fún oṣù kan pẹ̀lú wà tẹ́ ẹ̀ ń rí lọ́wọ́ Muyideen lọ́wọ́lọ́wọ́ yìí? Ǹjẹ́ Muyideen ó yẹ ó ṣe ó jẹ́, ǹjẹ́ ó lè bá yín gbé? Ǹjẹ́ yìí lè gba Muyideen sílé láàárín oṣù kan sí oṣù 2 tàbí oṣù 3? Mo fẹ́ ká mọ̀ pé mo ti máa ń tẹnu mọ́rọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfáà ńláńlá lẹ ti máa rí Muyideen lójú ọ̀nà ibi tó ti ń ta ṣájà yẹn o. Kò síyàn kan nínú yín tó sọ pé òun fẹ́ ran Muyideen lọ́wọ́. Ẹ wá fẹ́ fi oore, ẹ fẹ́ fi sú olóore ṣe. Ẹ̀yin àfáà yìí, ǹjẹ́ iṣẹ́ tẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ Muyideen yìí, ìjẹ́ iṣẹ́ tó ní ládá, ìjẹ́ iṣẹ́ tó ní àlùbáríkà ni níwájú Ọlọ́run? Bí Ọlọ́run bá dé lónìí, ládàá kí ló fẹ́ pín fẹ̀yìn àfáà yìí lórí ọ̀rọ̀ tẹ́, lórí nǹkan tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ Muyideen?
Ẹ̀yin àfáà yìí, ìbéèrè mi túre fún yín o. Ṣé Àgbàlá Gabriel ṣó ṣe Muyideen lóore ni àbó ṣèkà fún Muyideen? Bẹ́ẹ̀ gẹ́gẹ́, gbogbo àwọn tẹ́yìn náà ṣe lóore, irú ẹ̀san tí Muyideen fi san Àgbàlá Gabriel ní gbogbo àwọn tẹ́yìn náà ṣe lóore yóò fi san yín pẹ̀lú àṣẹ Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin àfáà yìí, gbogbo ẹ̀yin alẹ́hájì yìí, gbogbo ẹ̀yin mùsùlùmí yìí tẹ́ ẹ wà lẹ́yìn Muyideen pé kó máa ṣe nǹkan tó ń ṣe yìí, tẹ́ ẹ fẹ́ máa dààmú Àgbàlá Gabriel, gbogbo iṣẹ́ ládàá yín láyé, èrè tí Muyideen tó fi san fún Àgbàlá Gabriel ní gbogbo lẹ́yìn náà jẹ ní gbogbo iṣẹ́ ọwọ́ yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bó bá jẹ́ àdúrà tẹ́ ẹ lè ṣàmì sí ni, ẹ ṣàmì sí. Then for ẹ̀yin fans mi, kí tó máa lọ nínú ọ̀rọ̀ yìí, ẹ bá máa believe pé gbogbo ọ̀rọ̀ tí n bá máa sọ ní gbogbo ìgbà ló máa múnú yín dùn o. Mo lè sọ̀rọ̀ míì gbà míì kó múnú yín dùn, mo lè sọ̀rọ̀ míì gbà míì kó pín yín. Kò sẹ́ni bọ̀dẹ̀ tó ra káàdì fún mi o, ẹ má bínú. Torí ọjọ́ kìíní tí mo kọ́kọ́ ṣe fídíò fún Àgbàlá Gabriel, àwọn kan bẹ̀rẹ̀ sí ní bú mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ṣùgbọ́n làákàyè yín ò sí nínú ọ̀rọ̀ tí mò ń sọ pé ọ̀rọ̀ làákàyè lẹ́ni yìí ń sọ. Ìbá jẹ́ pé Àgbàlá Gabriel ò tí ì kọ́lé fún Muyideen lónìí, ṣe mọ̀ pé wàhálà yóò ní le tó yìí? Nylon bag ẹ̀ tó gbé wá sínú ọgbà náà ni ó gbé jáde lọ, tí ò sí wàhálà kankan nínú ẹ̀. Ṣùgbọ́n gbà míì, nǹkan tí èèyàn bá ń ṣe tó fi ń níyì náà ló máa ń ṣe tó máa fi ń tẹ́, kọ́lọ́ má jà tẹ́. Ìjẹ́ iná ti rí pé oore tí Àgbàlá Gabriel ń ṣe tó fi ń níyì, òun náà ló fẹ́ fi tẹ́ yìí, kọ́lọ́ má jà tẹ́. Ẹ̀yin àfáà yìí, mò ń bè yín, mò ń béèrè lọ́wọ́ yín, ìjà lè rẹ́ tó lè dá mi lóhùn? Ṣèbí ẹ̀ṣẹ̀ tẹ́ni pé Àgbàlá Gabriel ṣẹ̀ ní pé ó na Muyideen, ṣé tí Muyideen bá ń gbé nínú ilé yín, ìjẹ́ yìí ò ní máa nà ní bílálà ń gbogbo ìgbà? Ṣé ìgbé ayé Muyideen òjò ẹ tó yẹ kó máa fún lẹ́gba mẹ́fà mẹ́fà ń gbogbo, kó máa fi kọ́kọ́ fi jẹgba mẹ́fà mẹ́fà láàárọ̀? Ṣé ìgbé ayé Muyideen tẹ́yìn gan rí yìí, ṣé Muyideen ò yẹ lẹ́yìn tí kọ́kọ́ kọ́kọ́ máa jẹgba mẹ́fà mẹ́fà láràárọ̀ kó tó dípò jẹun? Ẹ̀yin àfa wa, ẹ má wáyé mọ́ yàdáráyé, ẹ rántí ọjọ́ tá ó kú, tá ó sùn, tá ò ní gbà pamọ́ o. Ẹ rántí ọjọ́ tá ó sùn, tá ò ní jí mọ́. Afọwọ́bà fi sí ilẹ̀ lọ̀rọ̀ ayé jẹ́. Ẹ má wáyé mọ́ ọ̀yà ìyẹn aráyé, ẹ rántí ọjọ́ tá ó sùn, tá ò ní jí mọ́ o. Ẹ rántí ọjọ́ tá ó sùn, tá ò ní lè gbà pamọ́. Now, ẹ̀yin àfáà yìí, ẹ ń sọ nísìnyí, ẹ wá ń dààmú mú, ẹ ń dààmú Àgbàlá Gabriel. Let's stop bullying. This is bullying. Àgbàlá Gabriel ran Muyideen lọ́wọ́ ni. Lójú ara yín náà, ẹ̀yin àfáà yìí, ẹ̀yin náà máa sọ pé ẹ fẹ́ ran Muyideen lọ́wọ́ báyìí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ran Muyideen lọ́wọ́ o, ẹ̀ ń kọ́ bá Muyideen ni. Àìmọye àwọn ẹrú Ọlọ́run tí wọ́n wà nínú wàhálà tó ju ti Muyideen lọ, ẹ̀ ń rí wọn, ẹ̀ ṣàánú wọn o. Fídíò kan ló ń trend ní ìsìn, ẹlẹ́hàá kan ṣáà ni àwọn àǹfààní yín kan fẹ́ fi ṣògùn owó. Ẹ ní ẹ lọ wò yẹn báyìí pé àtọ̀ kí la máa ṣe sí. Ẹ má jẹ́ kí ẹ̀yin àǹfààní kan máa sọ mùsùlùmí di ẹlẹ́ onímọ̀ líle, ẹ jọ̀wọ́ torí Ọlọ́run. Ẹ̀yin àǹfààní kan, ẹ má bà iṣẹ́ mùsùlùmí jẹ́ fún àwọn àǹfààní alálùbáríkà kan, because mi ò mọ ẹ̀ṣẹ̀ tí Muyideen, mo ò mọ ẹ̀ṣẹ̀ tí Àgbàlá Gabriel ṣẹ̀ báyìí tẹ̀wé fìtìnà tiẹ̀. Ẹ̀yin Christian Association of Nigeria, ojú yín dáa. Wàhálà yìí ti ń pọ̀ lọ́rùn Àgbàlá Gabriel. Àwa wí tán, Wọ́n ní wọ́n case, wọ́n file case Ìbàdàn, Ọ̀yọ́ State, ẹ̀ ń gbé lọ sí another state. Ṣé àwọn tí wọ́n ń ṣojú ìjọba ní Ọ̀yọ́ State, ṣé wọn ò mọṣẹ́ wọn níṣẹ́ mọ́ ni tẹ́ fi ń gbé case wọn kò ní state ibi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ lọ sí another state? If care is not taken, this case will be transferred to Abuja, which is the Federal Republic of Nigeria. If care is not taken, this case will be transferred to Abuja. Níwọ̀n ìgbà tí Ọ̀yọ́ State, inú Ọ̀yọ́ State nìkan ti ṣẹlẹ̀, bí àwọn aṣojú ìjọba ní Ọ̀yọ́ State ò bá wá lè handle case yẹn, it should go to Abuja, not ẹ̀yin tẹ́fẹ́ máa transfer case from one state to another. Fìtìnà tí wo lẹ̀ ń fún Àgbàlá Gabriel náà, ẹ̀yin àfáà yìí? Ẹlẹ́yà kan nìyẹn tí àwọn àfáà yín, àwọn àfáà yín ẹgbẹ́ yín náà, àwọn àfáà ẹgbẹ́ yín ni o. Ẹ lọ gba ẹlẹ́yà yẹn nísìnyí, ó ní pé owó fẹ́ fi ṣògùn owó ẹ̀yin, àbí ẹ lọ wo case yẹn sìn gbàdá ni mo fẹ́ case yẹn ò lówó nú, case yẹn ò lọ́lá. Àlùbáríkà wo ló wà nínú ayé Muyideen kágbàlá Gabriel ó tó mú un? Oore wo ló wà nínú ayé Muyideen nígbà tí Muyideen ń ta ṣájà? Àlùbáríkà wo ló wà nínú ayé ẹ̀? Ìgbà tí Àgbàlá Gabriel wá mú un tó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àtọ̀ wèrè sì lè padà dánmọ́ o, ó mà ṣe o. Abájọ táwọn èèyàn máa ń sọ wípé kò sẹ́ni tó máa sọ pé fámílì òun ni wèrè tó wà lójú títì yẹn. So ìgbà tí Àgbàlá Gabriel ṣẹ̀ṣẹ̀ mú wèrè kó lójú títì lẹ́ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ara yín ni, pé Muyideen lórúkọ rẹ̀ ń jẹ́. Ìgbà tí Àgbàlá Gabriel ṣẹ̀ṣẹ̀ mú aṣọ ọ̀fọ̀ kó lára ẹ̀ lẹ́yìn àfáà yìí ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé Muyideen lórúkọ rẹ̀ ń jẹ́. Ṣé Sákéwù lórúkọ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó ń ta ṣájà ni? Àbẹ́yìn ò rí ńgbà náà, ẹ̀yin àfáà wa? Ẹ jẹ́ àṣìṣe tó máa ní ládàá Ọlọ́run nínú tá a máa fi ṣàlùbáríkà lọ́jọ́ ìkẹyìn, lọ́jọ́ gbèǹde àlèkèhámà. Ẹ jẹ́ àṣìṣe tí àwọn ọmọ wa ò fi ní ṣorí burúkú lọ́jọ́ kẹyìn nígbà táwa bá lọ tán. Ẹ jẹ́ àṣe ohun tí wọn ò ní máa fi ju àwọn ọmọ wa lókò pa nígbà táwa bá ṣe tiwa kó ń bẹ̀ tán. Irúgbìn wo lẹ̀ ń gbìn báyìí, ẹ̀yin àfáà yìí? Mo fẹ́ bi í léèrè, ẹ tiẹ̀ dá mi lóhùn béèrè yìí, ẹ̀yin àfáà. Ṣé dáadáa ni Àgbàlá Gabriel ṣe fún Muyideen ni àbó ṣe láburú fún? Ẹ jẹ́ àṣìṣe tó máa ní ládàá Ọlọ́run nínú, ẹ jẹ́ àṣìṣe tó máa ní àlùbáríkà. Ẹ̀yin náà ẹ wo àfáà Alhaji Labibu Lágbàjì yẹn náà. Ọmọ ọlọ́mọ ṣe fíìmù jáde, ò ṣe fíìmù jáde, ó bẹ̀rẹ̀ sí ní jáde, ó bẹ̀rẹ̀ sí ní lérí, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó bẹ̀rẹ̀ sí ní fẹ̀ fún, ó bẹ̀rẹ̀ sí ní ranjú. Ká ní pé ó wá rí àwọn àfáà tí wọ́n support ẹ, ò ní gbà, ò ní padà lọ gbàdúrà fún bọ̀bọ̀ Fẹ́mi yẹn o, bọ̀bọ̀ tó yẹ tíátà yẹn, kí lórúkọ yẹn náà? Ẹ dákọ̀ yẹn, fans mi, ẹ bá mi kí lórúkọ bọ̀bọ̀ yẹn, ẹ bá mi type ẹ̀. Fẹ́mi Adébáyọ̀, Fẹ́mi Adébáyọ̀. Ká nígbà tí wọ àfáà Làbíbù tó gbé Fẹ́mi Adébáyọ̀ ṣépè, ká nípa orí àwọn supporters ni, o ò ní lọ tún lọ gbàdúrà fọmọ yẹn o. Kí ló dé tẹ̀yìn àfáà yìí ò kí fi ń ro ohun tó dáa ná, àfi ká kọ́kọ́ ro láburú? Tí láburú yẹn bá wá succeed, ẹ̀ṣẹ̀ mọ́ wá calm down. Why? Ẹ má jẹ́ kó máa pè é lónímọ̀ líle mọ́, kò dáa. Nínú àwọn àǹfààní kan náà, wọ́n tún wá ń bá Alhaji Labibu yẹn náà sọ̀rọ̀, ó tún bẹ̀rẹ̀ sí ní àkílódé. Ẹ má jẹ́ máa, ẹ má máa hùwà onímọ̀ líle mọ́. Kò sí agbára kankan lẹ́yìn agbára Ọlọ́run Allah. Mo lè gòkè, mo lè sọ nígbà tọ́lọ́run ṣì wà lẹ́yìn ẹni. Bí àìsàn ibà bá mú ẹ lásán, wàá mọ̀ pé kò sí nǹkan tó ń pè lálágbára. Tí àìsàn ibà bá mú ẹ láàrin ọ̀sẹ̀ kan, Wàláhì tàláhì, wàá mọ̀ pé o ò lágbára kankan. Bí Ọlọ́run bá ṣe ń bẹ lẹ́yìn ẹ̀ tó ṣe wà láyé ló máa máa rọrẹ pé à mo lágbára, èmi náà lè ṣe báyìí, èmi náà lè fò, èmi náà lè sọ̀kalẹ̀. Ọlọ́run ni, lẹ́yìn Ọlọ́run àfọlọ́run nínú ayé láyé ń gbé. Ẹ má jẹ́ ká máa fi ipò tá a wà ká máa fi dààmú àwọn ènìyàn. Ẹ má jẹ́ ká máa fi ààyè tá a wà ká máa fi fún àwọn ènìyàn kan ní àìrójú àìráyè, káwa náà má bàa káyé tiwa náà má bàa padà bàjẹ́ lọ́jọ́ kan nígbà táwa gan mọ̀. Ẹ̀yin àfáàyè, ẹ jọ̀wọ́, mò ń bẹ̀ yín ni, mo fi títóbi Ọlọ́run fi bẹ̀ yín. Ẹ yọ̀ǹda Àgbàlá Gabriel, ẹ jọ̀ọ́ máa lọ, ẹ má dààmú rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ rí dààmú Ọlọ́run. Ẹ mọ̀ pé mi ò kí ń dédé jáde bí ò bá kí ń ṣe pé mo ní nǹkan pàtàkì tí mo fẹ́ ṣàlàyé rẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin àfáà yìí, mo fi orúkọ Ọlọ́run fi bẹ̀ yẹn, ẹ yọ̀ǹda Àgbàlá Gabriel, ẹ má dààmú rẹ̀ mọ́ bẹ́ẹ̀ bá fẹ́ rí dààmú Ọlọ́run. Oore làgbàlá Gabriel ṣe fún Muyideen. Ẹ jọ̀ọ́, ta ló wà ń bẹ̀ yẹn tó pè tí mi náà yẹ kó mo ṣe program lọ́wọ́. Oore ní Àgbàlá Gabriel ló ṣe fún Muyideen, tẹ́yìn ò bá rí lóore. Ó dá kí ni wàhálà yìí gan pàápàá, kí ni ìdààmú yìí gan pàápàá, kí ni fìtínà tí yìí pàápàá? Ẹ jẹ́ a ṣàlàyé kí lóhun tá à ń wá lórí ẹ̀ gan. Àfáà wa jọ́nálìsì sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ìbàdàn, ẹ̀yin náà ẹ rọra ṣe, ibì kan lẹ́yìn náà ti bẹ̀rẹ̀. Bẹ́yìn náà bá rí àwọn alátakò nígbà tẹ́yìn náà ń gbìyànjú àti dìde, wàláhì ẹ̀ lè débi tẹ́ ẹ dé yẹn lónìí. Ẹ̀yin àfáà wa jọ́nálìsì ti ń bẹ́ ìlú Ìbàdàn. Bí àwọn kan bá ń fa èyí náà sẹ́yìn nígbà tẹ́yìn náà ń gbìyànjú àti dìde, wàláhì ẹ̀ẹ́lì náà ẹ̀ lè lẹ́nu nílùú Ìbàdàn yẹn. Èwo lorogún òwò? Why can't you do your things alone? Why can't you do your things alone? Do your things alone. Ṣe tiẹ̀ kẹlòmí ò ṣe tiẹ̀. Ẹ má jẹ́ ká máa fi iṣẹ́ tiwa baṣẹ́ ẹni ẹlẹ́ni jẹ́ nítorí ọjọ́ ìgbéǹde àlìkìyámà. Ẹ má jẹ́ ká máa fi tiwa pa wọn lọ́mọ lẹ́kún. Ẹ má jẹ́ ká máa fi tiwa jẹ́ káwọn ènìyàn kan máa rí ìdí bàjẹ́. Ẹ má jẹ́ ká máa fi tiwa jẹ́ káwọn ènìyàn kan máa rí ìrònú. Ẹnu ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ mọ̀ pé mi ò kí ń dédé jáde bí ò bá kí ń nídìí. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí, ẹ má sọ di ìjà ẹlẹ́sìn méjì. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin àfà. Ẹ̀yin kan náà yìí ni bóníṣẹ̀ṣe bá ń ṣe tiẹ̀, ẹni kò mọ̀ ṣe. Bí Kìrìsìtẹ́nì bá ń ṣe tiẹ̀, ẹni kò mọ̀ ṣe. Ṣé ìtẹ́ wa mọ̀ ṣe leléyìí? Ṣé bọ́ ti ń ṣe lẹ́yìn náà ṣe yìí? Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ love. Ẹ tẹ́ ń wò mí yẹn, ẹ máa tẹ love. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé bọ́ ti ń ṣe lẹ́yìn náà ṣe yẹn? Ìjẹ́ ìtẹ́yìn ṣe irú ládàá wo ló wà nú ẹ̀? Oore wo ló wà nínú ìtẹ́yìn àfa yìí ṣe yìí? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fi Muyideen sílẹ̀. Àgbàlá Gabriel, ẹ yọ̀ǹda Àgbàlá Gabriel kọ́mọ tí náà lè nísinmi. Ẹ̀yin àfa, ẹ yọ̀ǹda Àgbàlá Gabriel kọ́mọ tí náà lè lálùbáríkà. Ọ̀rọ̀ mi ò ní ju báyìí lọ. Ó dà, mò ń bọ̀, mi ò tí ì dé. Ọ̀rọ̀ mi ò ní ju báyìí lọ. Ẹ̀yin àfa, ẹlẹ́yà kan ló wà lórí íńtánẹ́ẹ̀tì lẹ́nujọ́ mẹ́ta yìí. Tẹ́lẹ̀yà yẹn sọ pé àfa kan ti òun mọ́lé, fẹ́ fòun ṣògùn owó. Ẹ ṣe lọ ṣe investigation bẹ́ẹ̀ yẹn, irú àfa yẹn kẹ́ ẹ mọ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, irú ẹlẹ́yà yẹn kẹ́ ẹ mọ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹ ò ní ṣe yẹn àfi kẹ́ ẹ wà nídìí ìbàjẹ́, torí ìdí ìbàjẹ́ ni mo rí tẹ́ ń ṣe yìí. Ẹ́ kò ń ṣe gbogbo àwọn àfáà ni ò dáa, ṣùgbọ́n ẹ̀yin àfáà tẹ́ dára, ẹ̀ẹ́dẹ̀ kìlọ̀ fáwọn àfáà tí ò dáa yìí kó má bàa bàṣẹ́ tí náà jẹ́ níwájú Ọlọ́run. Ẹ̀yin àfáà tá sì ń wò gẹ́gẹ́ bí àfáà yìí, ẹ jọ̀ọ́, àwọn títí wọ́n ti bàjẹ́ nínú iṣẹ́ àfáà, ẹ̀ẹ́dẹ̀ bẹ́ẹ̀ ṣe lé wọn dànù kó má bàa fi tiwọn ba ti yín jẹ́. Ẹ̀yin náà lẹ́ni Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín. Ẹni tí tiẹ̀ ti jóná kò ní kó ná mọ̀ ti wá. Àwọn oní tí wọ́n ti jóná nídìí iṣẹ́ àfáà, ẹ mẹ́kọ́ ba iṣẹ́ àwọn sàbí Ọlọ́run jẹ́. Ẹ yọ̀ǹda Muyideen o, ẹ yọ̀ǹda Àgbàlá Gabriel lórí ọ̀rọ̀ Muyideen. Àbí mélòó nínú ẹ̀yin àfáà yìí gan tẹ́ ẹ dá owó fún Muyideen? Mélòó nínú ẹ̀yin àfáà yìí? Ìjárí nínú ẹ̀yin àfáà yìí tẹ́ ẹ fún Muyideen, tẹ́ ẹ dáwó fún Àgbàlá Gabriel kó bá fi ṣàánú Muyideen? Lẹ́yìn tí Àgbàlá Gabriel, lẹ́yìn tí Muyideen kò lè ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ẹ wò wà tó ń wù, ẹ ti rí pé kinní yìí ó lágbára. Kí ló dé? Ẹ wá ní pé Àgbàlá Gabriel na Muyideen. Ṣé tí Àgbàlá Gabriel na Muyideen, ṣé tí Muyideen bá ń gbé lọ́dọ̀ ẹ̀yin àfáà yìí, ṣé ẹ̀ ẹ̀yin gan ẹ̀ nílò pàṣà pẹ̀lú wà tó ń wù yìí? Ọlọ́pàá lọ bọ́ọ̀sì ibẹ̀, ẹ wà àwọn ọmọ ọlọ́mọ táwọn àfáà yìí so ń ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, ẹ lọ pé justice fáwọn yẹn o. Àbí èèyàn kọ́, ẹ̀jẹ̀ kọ́ ló rọrùn lára àwọn yẹn tó dẹni máa ọmọ ọlọ́mọ lẹ́sẹ̀ tó nípa ara wọn ò yá? Ibẹ̀ ló yẹ kí Muyideen ó lọ. Kánírù ibẹ̀ ni Muyideen wà, ǹjẹ́ lè gbógun ti ọlọ́rẹ ipò so Muyideen mọ́lẹ̀? Ẹ jẹ́ ká ṣiṣẹ́ Ọlọ́run tó máa ní ládá nínú. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ Ọlọ́run tó máa ní àlùbáríkà, káwọn ọmọ wa lè ní àlùbáríkà lọ́jọ́.